Àwọn àfáà wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń fìdí pọ̀tẹ́, àwọn àfáà wọn lọ́bẹ̀ ìbínú gbogbo wọn wá ṣe kí ni wọn á ganu sí níjọ́ Friday, wọn á ṣàdúrà.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ dákun torí Ọlọ́run, gbogbo yín náà lè ti gbọ́ ohun tí Alhaji Wasiu Ayinde sọ. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gbogbo wa la mọ̀ pé nǹkan tán sọ yẹn kò dáa. Gbogbo wa ló yé pé nǹkan tí wọ́n sọ yẹn kò dáa. Ṣùgbọ́n ẹ sọ ọmọ Yorùbá tí ẹnu ò tí ì gbérí nínú ọmọ Yorùbá, tí kò bá sí pé wọ́n máa ń sọ, tí kò bá tí sí èdè pé ẹnu ló gbé mi, tí kò bá sí pé ẹnu ti ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sẹ́yìn. Gbogbo olúwa yìí náà láti sọ nǹkan kan tá a padà discover pé à, nǹkan yẹn ò dáa tó, nǹkan yẹn ò dáa tó, tí a sì nígbàgbọ́ pé àwọn èèyàn dáríjì wá, àmọ́ pé nígbà táwọn èèyàn dáríjì wá yẹn, Ọlọ́run náà máa dáríjì wá ni. Ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tí Alhaji Wasiu Ayinde sọ yìí, ẹ rí wípé secret láàrin àwọn àtẹnìkan ni wọ́n ń sọ, kì í ṣe pé ńṣe ni wọ́n gba mic tí wọ́n bẹ̀rẹ̀ sí ní condemn àwọn àfáà wa lójú wọn. Kò dẹ̀ sí kẹ́ni má jalè tílé bá dá. Gbogbo wa náà ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ti wáyé látẹnu ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ dákun, ṣé nǹkan tí Alhaji Wasiu Ayinde sọ yẹn ṣé ń ló tó eléyìí? Ẹ dákun, gbogbo ẹ̀yin alábíàmọ ayé àtàlábíàmọ ọ̀run, ẹ listen, ẹ gbọ́.
Gbogbo tó bá ní agbára tí kò máa sáré káàkiri yóò parí láìpẹ́ yìí.
Olórí burúkú kan tó ń sàmì.
Ọlọ́wọ́ lára ṣe rẹ̀ làwọn àbá ni wọ́n ganu.
Àfa làwọn tó ń sàmì
Bẹ́ẹ̀ni wọ́n tẹ̀ wá gbé ọtọ́ sí wọ́n lọ wí. A word, a word, take apology, I'm very sorry. Kò ní dáa fún ọ. Wọ́n bá mi ò ní ní ma, ó kó sì tẹ̀ kú ni. Amẹ́ríkà tí wọ́n ní kò sọ́lọ́ wọ́n ti bọ́ lọ́wọ́ nísì.
Olúwa o, Olúwa o.
Ọmọ tí wọ́n mú ti wá látọ̀dọ̀ Ọlọ́run ti wá ojú aburú tó rọ̀ Amẹ́ríkà yóò sọ sínú lẹ́yìn tọmọtọmọ. Ẹ̀rọ farabalẹ̀ wàlúwà ẹ̀jẹ̀ bá àfa kú àfa àtọ́láyé àfa àtọ́láyé àṣebáyé o àṣebáyé àmọ́ káfí hàn àwọn tó ọmọ lọ́mọ àwọn tó ẹjọ́ pàdé ní ìpàdé lọ́mọ àwọn ọmọ bẹ̀ àwọn ọmọ ìjàgbá á lọ iná lọ sí kékàkiri mo ti jí látara rẹ̀ tí jí lẹ̀ fi sú.
Ta ló rán Ta ló rán yín?
Mo ti kọ́ ọmọ tó láàárọ̀ yìí. Tí mo tún fi jáde wá sílẹ̀ ní ṣe káàkiri.
Ta ló rán yín?
Tí mo sọ fún yín pé sáà ṣùgbọ́n yìí òun àwọn ní ìsirá wọn ní ìrájù àtúnṣe ìsúnlé wa. Àtúndí láwọn àbá ń dáná yóò wọlé àwọn àgbàlagbà táwọn aládùúgbò rẹ̀, yóò wọlé àlùlù tá a wà, yóò wọlé àwọn tá pilẹ̀ lù, yóò wọlé ikú wo bí kan bí pẹ̀ ọ̀rọ̀ ilaha illallah.
Allahu Akbar.
أبا ملكت الأرض طرا وجعل لك العباد فكان.
Ẹ wo, mi lè jẹ́ kẹ́ máa gbọ́ ìpè yìí lọ, mi lè gbé jẹ́ kẹ́ máa gbọ́ ìpè yìí lọ lórí láti ẹnu alábíamọ, látẹnu àlfàá. Àfáà dẹ̀ ń ṣe àwọn èpè kọ́ngbẹ́kọ́ngbẹ́ yìí, àwọn àfáà àràǹdàràǹdà ọmọ kéékèèké àdánwò yẹn, àwọn náà dẹ̀ ń ṣe àmì. Ẹ̀ ń sọ ẹ̀ tí ń kọ́ ọmọ ń kéwú látàárọ̀. Ẹ dákun, ta ló ràn yín ṣe? Ọmọ sọmọ tèmi lẹ̀ ń kọ́ ní kéwú ni? Ṣé mo mọ́mọ wá bá yín rí ni? Àbáwọn ará diaspora ní mọ́mọ wá sọ́dọ̀ rẹ̀ rí tó fi jẹ́ pé o need láti fìyẹn jẹ́ kó yé wa pé àwa ló ń ṣiṣẹ́ àfáà rẹ fún? Olúwa o, kéèyàn ó dẹ̀ la ẹnu rẹ̀ nínú agbárí ẹni tí wọ́n pè láàfáà nìyẹn o. Jojúmọ́ ni ẹnu ń kun àwọn àfáà jo every other day lẹ́nu kò wọ́n. Ẹ jẹ́ ká wá tiẹ̀ wá tún wá wò now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni tó gbé ọ̀rọ̀ yẹn náà síta ó yìí ṣe èèyàn.
Láàrin ẹ̀yin méjì lọ̀rọ̀ ti wáyé. Tí ẹnì kẹta ò bá rí gbogbo ń tà ń gbọ́ lónìí, àní gbọ́. Gbogbo èpè táwọn àfáà sẹ́yìn, àwọn àfáà tó ń ṣe àti ìwọ tó fi sinimá yìí hàn, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ pín. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ pín. Àfáà Alhaji Wasiu Ayinde, ẹ̀yin náà sọ̀rọ̀ yẹn dáadáa tó. Ẹ sọ̀rọ̀ yẹn dáadáa tó. Ìgbà tó wá ti wà ti di pé wọ́n ti wá ka yín tí wọ́n sọ pé kẹ́ ẹ̀ tú báyẹn. Alhaji Wasiu Ayinde, ẹ pọ̀ ju gbogbo àwọn àfáà yẹn lọ. Ó ṣe ṣe kọjá pé tá a bá pa gbogbo wọn pọ̀, ẹ tó bá jẹ́ owó náà ni ẹ lè má ní tó wọn. Tó bá jẹ́ anything ẹ lè má ní tó wọn. Tá a bá pa gbogbo àwọn àfáà táwọn àmì yẹn pọ̀. Lóòótọ́ àwọn àfáà yẹn ti jẹ àjẹbánu. Àwọn àfáà yẹn ti jẹ àjẹbánu. Ẹ dákun torí Ọlọ́run, irú àwọn èèyàn wo ni a lè fi àfáà wé gan-an ní pàtó? Ní òkè, ẹ tún wo àwọn tá a máa ń pè lónísọkúsọ. Àtọ́jẹ́ pé àwa tó máa ń sọ pé onísọkúsọ làwọn. Ẹ tó ẹ dákun, àwọn tó lè ronú sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lẹ́sìn. Ẹ wo Jackman, àáfàá Jackman tó jẹ́ pé ẹnu ti gbé àwọn náà, gbé wọn, gbé wọn, gbé wọn, gbé wọn sẹ́yìn. Àwọn ni wọ́n sọ fún wa ń jọ́ sí wípé obìnrin tí ò bá ti lè fi ọwọ́ rẹ̀ máa fọ aṣọ ọkọ rẹ̀ tó bá ń lọ rèé gbé sínú washing machine pé kò lè lálùkọ, pé kò lè ọmọ rẹ̀ ò lè lálùbáríkà. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n padà jáde tí wọ́n padà wàá túbá lórí ẹ̀, bọ́ àwọn náà tó lè rí sí lórí ilé. Ẹ dákun, ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ máa gbọ́.
Bá ara àwọn ọba àwọn mélòó ni nǹkan tó ṣe àfà tí wọ́n tá àfà mi lè jókòó bẹ́ẹ̀ tó jókòó bẹ́ẹ̀.
Masha Allah.
Ọ̀kan nù.
Ayakumullah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé èpè ò lè ràn án. Ẹ má ṣe pèlè mọ́. Bẹ́ẹ̀ sì lẹ́gbẹ̀ẹ́ ẹ máa ṣe pèlè, ẹ máa ṣe pèlè, kàkà bẹ́ẹ̀ ó lè tún máa di àdúrà fún. Torí wípé ẹni tó ní àwọn àfa ganu síbẹ̀ ẹni wọn, oore ló ṣe fún wa, òjíṣẹ́ kan ni tọ́lọ̀ rán sí wa.
Allahu akbar.
Ó sì lẹ́rìí inú Al-Qur'an.
Ayakumullah.
Ẹ̀ńtọ́ ṣẹlẹ̀ sí wa yìí lẹ́rìí.
Inú Al-Qur'an.
Inú Al-Qur'an. Ǹjẹ́ wọn mẹ́rin ẹ̀?
Ẹ tí sọ fún wa bá.
Èmi ráyà fún bí gbogbo àfa abáláwọn ọmọ sábàbí ń tó ṣẹlẹ̀ yìí, tá a sì rí i gẹ́gẹ́ bí wípé ọ̀kan nù òjíṣẹ́ tọ́lọ́run bẹ́ẹ̀ rán sí wa lónìí. Kò sí bí Ọlọ́run ò ti lè gbé òjíṣẹ́ dìde. Òdìgbà tí yẹn bá ẹsẹ̀ kéwú tọ́ bá dàáfà, tọ́ lọlé kéwú tọ́ dàáfà kó tó dòjíṣẹ́. Èyàn lè lọlé kéwú kọjá lè ta òjì kọ́ má jòjíṣẹ́ Ọlọ́run. Èyàn sì lè má ké nǹkan kan tí ó sì jòjíṣẹ́. Ó lè pè lákọrin, ó lè jòjíṣẹ́. Ó lè pè lọ́mùtí, ó lè jòjíṣẹ́. Ó lè pè ọba tí gba inú wèrè sọ̀rọ̀. Wèrè láti mọ́ wèrè, Ọlọ́run ó sì rán sí ọ. Ọ̀mùtí, Ọlọ́run á rán sí yàn. Ọlọ́run á sì rán kèfèrí sí mùsùlùmí. Kò síbi Allahu ya'lamu ayíṣu yaj'alu risalatahu. Ibi ọba wọ Ọlọ́run ní tí mú rìsálà wá. Kọ́dà ó lè fi mẹ́sẹ̀gì rán ẹnìkan sí ọ tí kìí ṣẹni rẹ̀, yóò sì fi mẹ́sẹ̀gì rán sí ẹni rẹ̀, kò pé kó ń tọ̀ wọ́n dẹni rẹ̀ o. Àwọn mẹ́sẹ̀gì wọn ẹni rẹ̀ ọ̀sà gba mẹ́sẹ̀gì lọ́wọ́ ẹ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run rán sí mi. Òjíṣẹ́ kan ni ẹni tọ́lá ganu sí tọ́lọ́run rán sí wa. Inú àṣírátù sáà káwọn àfọ àwọn padà sínú alukur'an, ẹ padà sí suratu Namli àyà 82, 81 àbí 82. Suratu Namli. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله
من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ ní sùúrù, ó kò gbọ́dọ̀ tí mo fẹ́ fàyọ.
بسم الله الرحمن الرحيم.
Wa idha waqa'a al-qawlu alayhim. Dáwà fà.
وإذا وقع القول عليهم أخرجنا لهم دابة من الأرض
An li'uhum anna an-nasa.
قد كانوا بآياتنا لا يوقنون.
Aya nù ni Kọ́sìm.
Ayakumullah.
Ẹ gbogbo ẹ̀yin àfa, gbogbo àfa àti ẹ̀ ń ṣe pé ẹ fẹ́ pẹ́lẹ̀ ẹ já lọ bí àyà yìí. Ọlọ́run lọ́rọ̀ sí wa, ẹ ṣàdúrà.
Fún ẹ ló ṣeun.
وإذا
Ẹ ń bọ́ àfà ẹ ló ṣeun tó jíṣẹ́ fún wa. Èmi ń kí ọ wọ́n tọ́ láwọn àfà gànú rẹ̀, wọ́n máa kí ọ kó o ṣeun, o ṣeun tó jíṣẹ́ tọ́lọ́run rán ọ sí wa fún wa.
Allahu Akbar.
Àmọ́ àyà yìí wọ́n ni ibo la sọ àyà yìí sí?
Kùránì wa náà sì ni o.
Àwa ń ṣe pé ha yóò wálẹ̀, ha yóò ṣubú lọ́dún yìí, nǹkan sì ọ́. Ọlọ́run wọlé apá Kùránì, Kùránì tọ́lọ́run ti sọ àyà fún ọ tọ́ ọ mọ ní ti ń bẹnu àyà tó ọ̀ka ọ̀tọ́ òórí ti ń bẹnu rẹ̀ ọwọ́ fi ráyè sí ọ ti sọ fún ọ pé tọ́ bá yá ìdá wàkọ́ àlekọ́wùlù àléhìn. Ọlọ́run ní èmi Ọlọ́run, ìjọ tí ọ̀rọ̀ èmi Ọlọ́run ti ń sọ fún yín wípé è ń bọ̀ wá, ń bọ̀, è ń bọ̀ wá, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ yà fún àbá kú lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́ ẹ̀ ṣe tèmi má, è ń bọ̀ wá, ẹ yọ̀ sí i.
Waqa'a al-qawlu alayhim.
Bẹ́ẹ̀ bá lẹ̀ nájà tèmi Ọlọ́run má, è ń bọ̀ wá.
Waqa'a al-qawlu alayhim.
Bẹ́ẹ̀ bá lẹ̀ jòkó mọ́sálásí má, è ń bọ̀ wá.
Waqa'a al-qawlu alayhim.
Bẹ́ẹ̀ bá lẹ̀ ṣe wá sí tèmi Ọlọ́run má, wáàsí tí àwọn àfa ń ṣe tọ́já sí pé ẹni ó ń ṣe wáàsí gan ọ̀rá nfààní nínú tọ́sọ gbèlè tẹ́ni tó fẹ́ sọ fún tó ọ̀rá nfààní bẹ́ẹ̀.
Allahu Akbar.
Tá a wá sọ wáàsí dídàkudà tí wáàsí wá di rádaràda tí gbogbo méjì àwa bàjẹ́.
Akhrajna.
Ń bọ̀ tí gbogbo méjì àwa bàjẹ́ téèyàn ó débi wáàsí kọ́ máa sọ̀rọ̀ wéèrò.
Ìwé odò.
Kó débi wáàsí ọmọ sọ̀rọ̀ ojú mùsù. Kó débi wáàsí ọmọ sọ̀rọ̀ àṣejẹ. Kó débi wáàsí ọmọ sọ̀rọ̀ wípé àbí kí èèyàn lọ lè wọbì kan kó tó rí ayé, tọ́ba aráyé tán lọ́ọ́ ẹsẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Kó débi wáàsí ọdọ́rọ̀ wípé bọ́ ọba jẹ èèyàn ò ní jẹ èèyàn.
La ilaha illallah.
Kó débi wáàsí pé bọ́ ọba kẹ́yìn sọ́nà òun ò ní ráyé, àbí tọ́ ọba ráyé tán kó tó wá padà ọ kẹ́yìn sọ́nà ni. Gbogbo dàkúdà tí gbogbo àfa dà ń sámà níyì, Ọlọ́run ní tọ́ bá ti yá tẹ́ bá ti wá dàdàkúdà bẹ́ẹ̀.
أخرجنا
Làwọn dábàtà òmìnira lè àrídè. Ọlọ́run lèmi Ọlọ́run ìwà yọ dábàá kan lérílẹ̀.
Ibi tí mò ń lọ nù.
Dábà àwọn èèyàn tá ń bẹ láyé dàwa bu Ọlọ́run ni wá. Inú dábà Ọlọ́run làwa náà. Àwọn èèyàn wá ń retí wípé ìjọ tí gbẹ̀yìn ayé bá dé, wọ́n ní Ọlọ́run ní dábà ó jáde. Wọ́n wá ń retí kí kòkó ó jáde ńlẹ̀ẹ́lẹ̀. Wọ́n retí kí kìnìún wọn jáde ńlẹ̀ẹ́lẹ̀. Wọ́n retí kí ìgalà ó jáde ńlẹ̀ẹ́lẹ̀. Àbí wọ́n retí kọ́ni ó jáde kọ́ wá bá wọn sọ̀rọ̀. Torí wọ́n retí pọ́lọ̀ ní tó bá ti dìgbẹ̀yìn ayé dábà kan jáde tí ó bá wa sọ̀rọ̀. Ẹ wá ń retí dábà. Ṣé bí àwọn èèyàn ṣe bí nínú dábà Ọlọ́run làwọn àwọn èèyàn dábà Ọlọ́run ni.
Ṣé báwa gan dábà Ọlọ́run ni wá?
Dábà kan nínú dábà Ọlọ́run tó lóun ọ̀ràn sí wa ń gbẹ̀yìn ayé. Òun lọ́rọ̀ ni.
Lawrence.
تكلمهم.
Lawrence.
Ananasa kánú bí ayatina la yu'minu. Akarajina lahum dabatan minal aridi. Ìwà yọ dábà kan, ìyọ jáde sí lára ayé tí gbogbo yín jẹ́ dábà. Ẹnikẹ́ni kan jáde tí ò kéwú. Ilẹ̀ nìkan jáde bóyá kì í ṣe rọrùn. Ilẹ̀ nìkan jáde kò rí lẹ́yìn àfa. Ìgbà ẹ̀yìn àfa àti wá dídàkudà. Táyé bàjẹ́ máa yín lọ́wọ́ tẹ̀ ń wá owó tẹ̀ wá Ọlọ́run mọ́. Tẹ̀ ń wá ọlá ayé tẹ̀ wá Ọlọ́run mọ́. Tá àfa dẹni tí ń mu ọtí. Tá àfa dẹni tí ń jẹ èèyàn. Tá àfa dẹni tí ń lòlòkulò. Tá àfa dẹni tí ń lu jìbìtì. Tá àfa dẹni tí ń bà nù owó níta. Ọ̀gbọ́n tá àfa náà dẹni tí ń gbé fásùn owó tí ọ̀gbá Kùránì lọ́wọ́ mọ́ tí ń gbé fọ́ọ̀sì owó rẹ̀.
Ẹ wo.
Wọ́n fílíǹgì ẹ̀ báyìí sólórí.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ gbọ́ mọ́ ń bẹ̀ yẹn torí Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ wípé ẹni yìí náà ti sọ oríṣiríṣiríṣi sẹ́yìn tí ò dáa. Wọ́n máa ń sọ fún yín pé téèyàn bá ṣe nǹkan tí ò dáa tá a bá bù, níjọ́ tó bá ṣe dáadáa náà ẹ jẹ́ ká yìn ín. Nígbà tá a bá yìn ẹni tó ṣe dáadáa, ìgbà yẹn náà ni àwọn nínú òun náà ó dùn, yóò rí pé àwọn èèyàn yìn ń pé lórí pé òun ṣe dáadáa. Ó ti yàtọ̀ sí ìgbà tóun ò ṣe dáadáa tí wọ́n ń bú òun. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Ok, ó tiẹ̀ tó kan tó ń fi ra rẹ̀. Ẹ dákun, ẹ wọlé, ẹ dákun, ẹ gbọ́ àfa, ẹ gbọ́ àfa.
Ìdálájú Wàsíù ṣeun páláwà fà ń jẹnu ṣeun kò dùn mí tọ́pọ́lọ́jì tán ní ká ṣe tán láwọn ò ní ṣe.
Allah lè á
Bọ̀ lákẹ́nu ẹ̀. Ìyẹn ló dùn mí jù. Ẹ wá ná, ṣé kò sáàfà mọ́ ni?
Ẹ gbọ́.
Bó bá ní ò sáàfà mọ́, kò sọ́ làwọn ọba mọ́ bí káwọn èèyàn wá gẹnu kò ṣe problem.
N tí mo fẹ́ mú nìyẹn, n tí mo fẹ́ kí àfa ọ̀ lanu pé ṣé wọ́n ní kò sáàfà mọ́ ni. Tí ò bá ti sáàfà àkọsọ́ lọ́hùn nù. Ẹ dákun, ẹ wo àfa tó ń gbéra rẹ̀ ségbè Ọlọ́run.
Èyí tó ń sọ yẹn àti èyí tí Alhaji Wasiu sọ, èwo ló ní weight nínú méjèèjì? Èwo ni pé àfúnní weight o, ó ní weight, àfúnní weight o, ó ní weight nínú méjèèjì? Nínú tálàájì sọ pé àwọn kan gbẹnu àti èyí tí eléyìí ń fi ra rẹ̀ tó ń fi àáfàá wé Ọlọ́run pé ṣé wọ́n ní kò sáàfàá mọ́ ni? Tí ò bá ti sáàfàá mọ́, kò sọ Ọlọ́run nù. Kí orí èèyàn ó dẹ̀ dàrú débẹ̀ yẹ, ká orí àáfàá ó dàrú débẹ̀ yẹ, kó sọ lóyún yẹn jáde, kó dẹ̀ lóun ń ṣe wáàsí fún ló wáyé, kó lóun ṣe wáàsí fún ló wáyé. Now, èyí tó wá máa ń bà mí lọ́kàn jẹ́, èyí tó ń bà mí lọ́kàn jẹ́ jù láyé, ó ní wípé tó bá sàáfà ẹgbẹ́ yín ló sọ ohun tí tó sọ times 10 times 20 nǹkan tí Alhaji Wasiu sọ, ẹ ti tú sí òwò lójú gbogbo ayé. Ẹ dákun torí Ọlọ́run, àáfà lápẹ́ o, ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu eléyìí torí Ọlọ́run.
Sùúrù Muyideen Ajani Bello, la ojú ẹ̀ kó tẹ́ etí ẹ̀ tó bá ń dùn ẹ̀ kó láti.
Ẹ má gbọ́.
Mi ní respect ẹ̀ mọ́, ọmọ ẹ̀ ti kó bẹ̀ màá mo ṣe ti wá bínú.
Ẹ gbọ́.
Kí ṣe Sunday Igboho pè mí, mi ní dáhùn.
Ẹ gbọ́.
Ṣe Sunday Igboho kọ́ pè mí lórí ọ̀rọ̀ mi ní dáhùn.
Ṣe gbọ́.
Ṣe ti gbọ́? Wàláì mi ní dáhùn. Ṣe ti gbọ́? Ọmọ tiẹ̀ jáde wá ń tẹ̀lé wá ń bú èmi wá gbọ́ Muyideen Bello wá bí. Ó mọ̀ pé ó máa ń ṣe bẹ́ẹ̀ pé ó gùdù pé ó máa ń sọ̀rọ̀ Ọlọ́run nínú ẹ̀mí ara ẹ̀. Ọmọ pé ó sì ló ń ṣe. Pasuma àti Saheed Òṣùpá ń bára wọn jà, òṣì èèyàn ara ẹ̀ ó wá lọ bẹ̀. Ìwọ ni ó wá ń sọ fáwọn méjèèjì pé kí Pasuma àti Saheed Òṣùpá gbẹ́mi omi ò ń tún ọ̀rọ̀ ẹ̀, mo máa ń fi ẹ́ lẹ̀ pé wò ó dà kó sick, máa ń wẹ̀ bí wèrè nígbà yẹn. Kò dẹ̀ Sunday Igboho dẹ̀ dì mí mú pé kí n má sọ̀rọ̀ ẹ̀. Gbogbo táwọn wèrè kan máa ń sọ pé Sunday Igboho ló ní à kó dákẹ́ kó má sọ̀rọ̀. Sunday Igboho bá mi sọ̀rọ̀ ẹ̀ kí n fi ẹ́ lẹ̀. Tó ti gbọ́ ọkọ̀ ìṣẹ̀lẹ̀ sí pé àfọ àwọn òun fa àwọn bíbí ẹ̀ lẹ̀ máa bá ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ tán, ṣùgbọ́n kó wá dì mí mú lọ́wọ́ kí n má sọ̀rọ̀ ẹ̀. Tó bá ti bá ní púrúfù òṣì tó bá ṣe, máa gbé jáde. Sí Sunday Igboho sọ pé kí n má sọ̀ṣì tó bá ṣe o, wọn ò dì mí mú o. Jẹ́ wá sọ fún ẹ, owó àwọn sọ̀rọ̀ Pasuma àtàwọn kí ló gbẹ wọ́n ń ṣe orí burúkú tiwọn àbí táwọn yẹn ti ń kọrin tiwọn, owó á lọ bẹ̀. Wọ́n sọ fún Pasuma àti Saheed Òṣùpá pé káwọn méjèèjì torí wọ́n ń bára wọn jà, wọ́n parí ìjà, wọ́n ní káwọn méjèèjì kọ orin. Tó bá ti kọ orin tán, ìwọ ló máa fund orin, ìwọ ló máa sponsor wọn. Gbogbo èèyàn ó ẹ̀ẹ́ òun náà bàjẹ́ lọ́wọ́, ọ̀rọ̀ pé òun náà bàjẹ́ lọ́wọ́, àbúrò bàbá sọ bẹ́ẹ̀. Ooo, Muyideen Ajani Bello, láì tí ẹ̀kọ́ gbọ́ tó bá gbórí ẹ̀ ti yíjọ́ yẹn sọ fáyé tó mú gbọ́jọ́ yẹn kó tó lọ síbẹ̀.
Ṣe gbọ́.
Máa yọ respect yẹ, mo ti gbé respect yẹ. Ọmọ ẹ yẹn tó ṣe fídíò, òun mú respect yẹ yẹn, mo gbèsè gbé báyìí. Respect yẹ ti dídọ̀tí, mo tẹ̀ mọ́lẹ̀. Respect mo fún ẹ, mo mú látòkè, mo jùlẹ̀, mo gbẹ́sẹ̀ lé láì tí kò gbọ́ mi. Ní ìjọ tó ń sọ fún wọn yẹn pé kó máa ṣe fídíò yẹn lọ, kí ló rò ló máa yẹ? Ṣé Ìsìlámù fọwọ́ sí? Àṣọ àwọn yẹ tẹ̀lé wọn lòun gọ̀ wọn o kánú Kùránì káwọn méjì máa kọrin lọ, ìwọ ló máa sanwó orin tó bá kọ, ìwọ ló máa fund orin tó kọ. Àmọ́ àmọ́ pẹ́sọ́ ṣe ti mú gbọ́ kó tó sọ ní Muyideen Ajani Bello sórí ẹ̀ yí ni kò tó ní ìwọ ló máa fund orin tó bá kọ. Sórí ẹ̀ yí gbà tó sọ ni ṣe ti mú gbọ́ ló ń gbà tó sọ. Ẹ̀yin èèyàn máa ń respect irọ́. Ṣẹ́ni bí wọ́n bá ṣe ń respect irọ́ yẹn ló máa jẹ́ kí n máa mú proof ẹ̀ jáde o. Ó dẹ̀ máa jẹ́ kí n bínú, màá máa lọ kó gbogbo òṣì tí Muyideen Ajani Bello ṣe jáde, màá máa kó jáde. Ìyẹn ló máa jẹ́ kí n bínú jù. Ṣẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ máa ń respect irọ́ yẹn, tẹ́ bá pọ́ mi nífun, màá máa lọ kó gbogbo òṣì jáde tó ti rù.
Ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, ṣe ọ̀rọ̀ yìí pẹ́ ká o, ọ̀rọ̀ tó sọ yìí pẹ́ ká o. Àkọ́kọ́, Pasuma àti.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣe.
Tọ́jú ẹ̀ kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Ṣábí Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Ṣábí Herbs, eléwé ọmọ lamẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Àbúrò mi Saheed, wọ́n ń jà. Bàbá sì mọ̀ pé ẹnì kìíní mùsùlùmí ni, ẹnì kejì mùsùlùmí ni. Wọ́n wá dìmọ̀ ẹ̀ fìtì pé àwọn ńlá àwọn ò nídìí láti wòran, àwọn ńlá ti parí ìjà yẹn láàrin àwọn méjèèjì. Wọ́n dẹ̀ pé táwọn méjèèjì fi lè parí ìjà yẹn, tí àwọn supporters wọn, tí ọkàn wọn ò fi balẹ̀ ni pé ẹ̀yin méjèèjì ẹ jọ kọrin papọ̀. Ó dáa, orin tẹ̀yin méjèèjì jọ fẹ́ kọ papọ̀, èmi lèmi ó sponsor ẹ̀. Ẹ wo bí tí olórí burúkú kan yà lọ. Ẹ wo bí tí olórí burúkú kan yà lọ. Now, ẹ dákun, ẹ o tún wá sọ wípé ọmọ wọn jáde, ó ń gbìjà wọn. Ẹ̀yìn sì lè rí ẹ bá wí ìrọ̀pọ̀ ọlọ́mọ kan tó téèyàn lè fi yàn gan, téèyàn lè tọ́ka sí pọ́mọ rèé mi. Tó bá jẹ́ pé ó ní wàá mọ̀ pé tí ẹ̀gbin bá fẹ́ ta sí ẹ lára, àwọn ọmọ ẹni náà ní kọ ẹ̀gbin, àtọmọ tá a bí nínú, àtọmọ tá a bí ní tá a fi kíní ìdí wa bí, tó jẹ́ ọmọ tó wà ń ta, tó jọmọ wa tá a fi sọmọ, àwọn ni wọ́n máa ń kọ ìyà fún yàn. Ó wá jẹ́ èèmọ̀ fún ẹ wípé ọmọ rẹ̀ ń bá a kọ̀yà. Ẹ dákun, Yorùbá ni mò ń sọ yìí o. Now, ẹ dákun, pẹ̀lú gbogbo ohun tó sọ sí Alhaji Muyideen yìí, mo fẹ́ kẹ́ ẹ rántí o, Shehu Niyas ó sọ̀rọ̀ sí wọn burúkú burúkú. Bàbá wa Shehu Adam Lágége ó sọ̀rọ̀ sí wọn burúkú burúkú. Àwọn bàbá tí wọ́n ti kú tipẹ́tipẹ́, àwọn bàbá táwọn èèyàn respect dọ́là, ó lẹ́lẹ́bọ̀ ni wọ́n. Ó ní wọ́n ṣe mùsùlùmí, ẹlẹ́bọ ni wọ́n. Ẹ dákun nítorí tọlọ́hun, ẹ dákun nítorí tọlọ́hun. Àwọn àáfàá ńlá ńlá mélòó ló ti jáde tó wá ṣépè fẹ́lẹ́ yìí? Ẹ̀yin àáfàá tẹ́ ẹ pera yín lọ́lọ́pọlọ, tẹ́ ẹ believe páwa ọ̀lọ́pọlọ mọ́, nítorí pé ẹ ti kéwú, ẹ gbọ́ èdè, ẹ kọ́ èdè Lárúbáwá. Kéwú ò ní nǹkan, kò ní nǹkan kan ṣe wájú tèmi. Èdè Lárúbáwá, ẹ gbọ́ èdè Lárúbáwá. Bẹ́ẹ̀mi náà bá ń fi èdè tèmi ṣàdúrà, Lárúbáwá ò lè gbọ́ náà, àfẹnutọ́ bá gbọ́ Yorùbá nínú wọn. But pé nítorí pé ẹ ti wá gbọ́ èdè Lárúbáwá yẹn, ẹ ti sọ̀rọ̀ ayé di Ọlọ́run lórí wa, láì ṣe pé èdè kan wà nílé ayé tọ́lọ́run ò gbọ́, tí èsì pé Ọlọ́run pé èdè kan wà tọ́lọ́run ò gbọ́. Ìyìn gbọ́ pé ànábì kójọ ìjọjọ rí sẹ́yìn, ànábì kó ìjọjọ kó tó di pé ànábì kú, tí ànábì dá ìjọ sílẹ̀. Ẹ wá ń ṣe rándanrandan, ìjọ eléyìí ó máa tako eléyìí, ìjọ eléyìí ó máa tako eléyìí. Ṣùgbọ́n nígbà tí ẹnìkan bá sọ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ, àní ráwọn èèyàn tó lọ́pọlọ dáadáa tí ó jáde tí ó máa ṣe irú èpè tí bàbá olórí burúkú tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sọ yẹn, orí ara rẹ̀ ni ó dàlẹ́. Kankan ò ní mú Alhaji Wasiu mẹ́, ìkankan ò ní mú Alhaji Wasiu mẹ́ nínú gbogbo tó sọ yẹn. Ẹ má gbàgbé pé wọ́n sọ pé nǹkan t'Alhaji Wasiu ṣe ò dáa, nǹkan t'Alhaji Wasiu ṣe ò dáa, pàápàá jùlọ nígbà tí wọ́n ti pè wọ́n sí àkíyèsí yẹn, ó yẹ kí wọ́n túbà, kí wọ́n dẹ̀ apologize fún gbogbo àwọn afá. Ṣùgbọ́n ṣé irú èpè tí wàá kàn léléyìí tí olórí burúkú yìí ń ṣe yìí? Ẹ wo bàbá ìyẹn náà dẹ̀ máa bímọ nílé ayé. Ẹ wo àwọn ọmọ rándanrandan tí wọ́n tó kó sábẹ́ rẹ̀ tí wọ́n ń kéwú, èèyàn sì ń àáfàá yín sì ń gbé èèyàn sẹ́ èpè burúkú burúkú, ẹ̀dẹ̀ ṣe àmì ń tẹ́ sàmílé lórí yẹn, yóò mọ̀lẹ́bí yín yóò ṣẹlẹ̀ sí wọn, ẹ̀ẹ́dẹ̀ tún ṣe àmì yẹn náà. Torí pé tí n bá sọ fún yín wípé ẹ̀yin mùsùlùmí náà lẹ́ẹ̀fẹ̀nu ara yín tú ìjọ yẹn, ìjọ mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí náà lẹ́ẹ̀fẹ̀nu ara yín tú. Tẹ́ bá rántí jọ́ sí Mo sọ̀rọ̀ kan, the only ọ̀rọ̀ tí mo sọ rí láyé tí wọ́n lè rí bí ẹni pé ó tako Alhaji Muyideen nìyẹn. Ẹ̀rọ ẹyọ ọ̀rọ̀ kan yẹn, mo dẹ̀ mọ́ táwọn èèyàn sọ, kò dẹ̀ ní mí nìsí mi, nítorí pé mo rí bọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀ yẹn ṣe máa ní. Alhaji Muyideen jáde nígbà tẹnu máa gbé àwọn náà, wọ́n ní kò sí Yorùbá kankan tó dáa. Wọ́n tó wá ní tí wọ́n bá ní ta ló sọ bẹ́ẹ̀, sọ pé mi Muyideen Bello ni mo sọ pé kò sí Yorùbá kankan tó dáa. Wọ́n ní Alhaji, èyí náà sọ pé kò sí Yorùbá tó dáa. Nígbà tó wá di pé wọ́n kú tán, táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bú wọn, wọ́n wá sọ̀rọ̀ yẹn jáde pé ṣé bálájì náà sọ pé Yorùbá ò dáa? Ara àìdáa náà ni ìwà táwọn tó ń bú wọn ń hù yẹn. Ṣùgbọ́n àwọn náà wọ́n yé sọ ọmọ Lárúbáwá, ọmọ Yorùbá ni wọ́n. Ó túmọ̀ sí pé àwọn àìdáa ti ọ̀dọ̀ tiwọn táwọn yẹn rí ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí yẹn. Ẹ nídìí àti bú wọn tí wọ́n bá sọ̀rọ̀, because àwọn gángan ti sọ pé Yorùbá ò dáa. Ìyẹn ṣe máa sọ pé Yorùbá ò dáa for what? Àṣẹ kí la máa bá débi pé Yorùbá ò dáa? Kí la máa bá débẹ̀? Ṣé rí ọmọbìnrin kan tó tún sọ̀rọ̀ kan, ẹ rí ẹ máa rí ọ̀rọ̀ yẹn bí ọ̀rọ̀ àṣà. Kì í sí ọ̀rọ̀ àṣà o. Bí woman yẹn, bí nǹkan yẹn ṣe ń da woman yẹn láàmú sí ló ṣe ń sọ̀rọ̀ yẹn, nítorí pé ẹ̀yin àfáà ti dojú ayé kodò, ẹ ti dá gbogbo ẹ̀rú, ẹ ti dá gbogbo ẹ̀rú náà. Ah, ok, ṣé àwọn tí wọ́n ń ṣépè burúkú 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 ribiti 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 fọ́mọ wọn láìsọ ọmọ ọlọ́mọ yìí, ṣé irú wọn sẹ́ni wọn ń ṣàfà àmọ́ ni? Àwọn ni wọ́n tó máa bú àwọn kan pé ìjọ kìnìún kan, ìjọ kìnìún kan ni wọ́n. Ẹ dákun, ìjọ wo ni Ọlọ́run rán nírú èpè yẹn láti máa ṣe nínú gbogbo ìjọ tó wà nínú mùsùlùmí? Ẹ dákun, ẹ listen sí nǹkan tí wọ́n máa yìí sọ. Ẹ listen o, ẹ listen o.
Ẹlẹ́hàá wọ bra kẹ̀ ní wọ́n ti fẹ́ wọ bra ìsàn kó egun kò ní ṣe kó ọ̀nà yẹn ti pẹlẹbẹ àtẹ̀pá ní àwọn afọ alámùpín wọ́n ṣẹnu ṣọṣọ bí àgẹ́ kírun ní àmúpín lọ́mú wọn. Ṣé nǹkan ṣe yín ni? Àwọn ìyàwó yín tí wọ́n ń ta ọjà lókùn pa lórí tẹ̀jẹ̀ kí wọ́n ní ṣọ́ọ̀pù sógun pa. Be selfish ní wípé tẹ́bẹ́ jẹ́jẹ́ kàn yín máa wẹ̀, tẹ́bẹ́ jẹ́jẹ́ kàn yín máa wẹ̀. Ẹ̀yin owó obìnrin, ẹ̀yin owó obìnrin, ẹ máa wá ní tó bá ti jáde, ẹ tó bá ti jáde, ọkùnrin máa wò wọ́n. Ẹ wá dé wọn mọ́nulé obìnrin ẹlẹ́hà, ẹlẹ́hà ni wọ́n máa sẹ́ fùfú. I don't know, maybe you know, ẹlẹ́hà máa sẹ́ fùfú, like seriously, gbogbo nílé máa nù, ẹ máa sẹ́ fùfú, ẹ máa bá wọn tó ṣáájú sí fùfú síta. Oh my God, àwọn afọ ìmáa fọ́ mi sometimes. I heard when one afọ was telling me pé tí bàbá ẹlẹ́hà kì í dúró lé, mo ti ṣáájú òfin. Kí ẹlẹ́hà ń ta? Kí ẹlẹ́hà ń ta tó dúró sílé? Ẹlẹ́hà ń ta ògì, ẹ tó máa pa ẹni tó máa jẹ. Ṣé ìgbà pé wọ́n fẹ́ ra èrí tó bá kẹ́ ẹlẹ́ta ògì láì? Ó ṣe jáwọ́ iṣẹ́ ìdọ̀tí la bá lọ́wọ́ àwọn ẹlẹ́hà, ó ṣe jáwọ́ iṣẹ́ wèrè, iṣẹ́ olórí ibú lọ́pọ̀ jùlọ wọ́n. Wait, let me ask you a question. Ẹ̀yin afáyín tálejò bá wá yín wá, ẹ̀yin afọ́ ìdálàbí, afọ́ olóṣùkà, igi dájú làwa. The last time I check and I confirm, the only Prophet Muhammad sallallahu alaihi wasallam kò ní ìjọ.
Àbí?
Gbogbo ẹ̀yin sùnra Ahmadiyya, Tijaniya, Kọ̀dìríyà, ẹ̀ẹ́n àìsùn náà.
Níbo lẹ ti bá yẹn?
Ànábì ò ní ìjọ, kò dá ìjọ kankan sílẹ̀.
Dákun, Bá dákun ní ẹ̀dó, bá dákun ní ẹ̀dó.
Kò sí ẹni ìjọ ànábì dá sílẹ̀.
Ṣé rí ọmọbìnrin yìí wà ní àlùbáríkà, ojú òní tiẹ̀. Ṣé rí gbogbo ẹni tó bá lè máa bá mi sọjú abẹ ní kò báyìí lórí nǹkan táwọn mùsùlùmí ń ṣe tí ò dá? Mùsùlùmí ni mí sì ní kú òní mùsùlùmí, ṣùgbọ́n lórí àwọn nǹkan táwọn mùsùlùmí ń ṣe àti táwọn àwọn pásítọ̀, rẹ́fẹ̀rẹ̀ndì nǹkan kan ń ṣe tí ò dá, àti táwọn babaláwo, oníṣègùn adáhunṣe tí wọ́n ń ṣe tí ò dá, ìní yé máa bú yín lórí ẹ̀, mi ní yé máa fi hàn yé. Ẹ ṣe dáadáa. Gbogbo ẹni tí ó bá dẹ̀ ṣe dáadáa, Ọlọ́run máa ń bínú sí wọn káyìn ni. Ẹ ṣe dáadáa nídìí ẹ̀sìn mùsùlùmí rárá. Àwọn kan máa ní ẹ ṣe bọ́ ẹ bọ́ mọ mùsùlùmí ní, ẹ bọ́ mọ mùsùlùmí ní, ẹ bọ́ mọ mùsùlùmí ní. Kí ni wọ́n fọmọ mùsùlùmí ṣe? Ṣé wọ́n fọmọ mùsùlùmí gbowó ní Amẹ́ríkà ni, àbí wọ́n fi gbowó London? Àbí kí lẹ̀ ń tanra yín fún? Tó ti bá jẹ́ mọ́ mùsùlùmí, ó kílómì ó mi pé tí bá ti jẹ́ mọ́ ilẹ̀ Lárúbáwá, ẹ dárúkọ ilẹ̀ Lárúbáwá ẹyọ kan tí wọ́n máa jagun lọ́wọ́lọ́wọ́ mẹ́bàá yìí. Ẹ dárúkọ ẹyọ kan. Ẹ dárúkọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Lárúbáwá tí wọ́n ti ṣe plane. Ẹ dárúkọ ilẹ̀ Lárúbáwá tí wọ́n ti ṣe nǹkan ogun táwọn Lárúbáwá ń lò tán fi ń pààyàn yẹn. Ẹ dárúkọ ilẹ̀ Lárúbáwá tán ti ń ṣe. Bàbá kan ní bàbá àwọn nígbà kan, àwọn kan máa ń rinṣẹ́ lọ Mẹ́kà, ẹ̀sìn ní ẹ máa ń rìn. Kí ló dé tí wọ́n tó bá fẹ́ ṣe àfà tó kúkú fi gbogbo ìjọ ànábì Tàbí tó fi jọ àwọn bàbá yín ìgbà yẹn tí wọ́n máa ń rin ẹsẹ̀ lọ Mẹ́kà, kí wọ́n náà máa rin ẹsẹ̀ kó o ta gbogbo lónìí, kó ní àwọn àríná àbí àrínìná máa ń pè wọ́n, àwọn ni wọ́n ṣe plane ẹ̀ ní bá wọn wọ̀, kẹ́lẹ́ ní bá wọn wọ mọ́tò, torí àwọn náà ṣe mọ́tò. Àbí country yín mélòó náà ti ń ṣe mọ́tò? Kí ló tẹ̀ ń tara yín jẹ báyìí náà? Kí ló tẹ̀ àwọn mùsùlùmí ń tara? Ẹ wo, èmi ò ní bá wọn bú gbogbo mùsùlùmí, ṣùgbọ́n àwọn tí ń ṣe àìṣe déédéé nínú ẹ̀sìn mùsùlùmí tí wọ́n fẹ́ máa ṣì wá lọ́nà, gbogbo ọ̀nà lọ́wọ́ gbà sí yín lọ́nà. Tí Ọlọ́run tẹ̀ ti sì yín lọ́nà tọmọtọmọ, tí Ọlọ́run bá sì yín lọ́nà tọmọtọmọ, kí bàbá olórí burúkú yẹn máa ṣe irú èpè yẹn fún Wàsíù Àyìndé, káwọn ọmọ kan ó dẹ̀ máa sàmí. Tó bá jẹ́ pé nínú agboolé yín, tẹ́ ẹ bá bí ọmọ alálùbáríkà, ọmọ ológo bíi Alhaji Wàsíù Àyìndé, sínú òun ní inú mọ̀lẹ́bí yín lè dùn kẹ́nìkan máa kàn ní irú èpè tó nǹkan yẹn? Nítorí pọ́lẹ́ ẹ̀gánú lẹ̀, ẹ̀gánú lẹ̀ mọ̀nà, ṣé ẹ̀gánú lẹ̀ ni? Èèyàn ló ń fi ibi tẹ́ ẹ máa wà, òun fi sílẹ̀, kí lẹ lọ sílẹ̀? Ṣé dandan ni? Àwọn kan tó wá sọ̀rọ̀, àwọn ẹjọ́ àwọn kọ́, nítorí pé àwọn lọlé, torí bẹ́ẹ̀ lọlé wọn máa nà máa nà. Ṣé bẹ́ẹ̀ yẹn bá lọ àwọn ànírà àwọn afá alálùbáríkà tí ó lọ? Ìyá Wàsíù Àyìndé la pé ẹ gbàgbé lórí ẹ̀. Ọlọ́run ní í ṣe kálukú lólógo. Ẹ gbàgbé, kọ̀dẹ̀ sẹ́ni tí ò ní wá tiẹ̀, kò sẹ́ni tí ò ní bọ̀ ti tiẹ̀. Èmi gangan ní bọ̀ ti tèmi, tẹ̀yìn dẹ̀ mọ̀, tèmi ò mọ̀, tèmi ò mọ̀ láì dá, tèmi ń rò pé nǹkan tó dáa ni. So ẹ̀yin èèyàn, tó bá wù wá ẹ jẹ́ á gbọ́, tó bá wù wá ká má gbọ́. Èmi mọ̀ pé àsìkò kan ń bọ̀ tó jẹ́ pé inú àwọn ẹ̀sìn tá a gbé lọ́wọ́ yìí, ọwọ́ ara wa la fi dojú ọ̀kan dé mẹ́, ọwọ́ ara wa la fi dojú ìdílé táwọn èèyàn tiẹ̀ ní bá wa sìn, táwọn èèyàn ní bá wa worship lọ́nà ẹ̀ mọ́. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, mi ní jẹ́ kí sinimá yìí gùn jù báyìí lọ, fídíò yìí gùn jù báyìí lọ. Mo kàn bẹ̀ yín, wọ́n tó bá máa ṣe mùsùlùmí, ṣe mùsùlùmí á. Àwọn àáfàá pọ̀ rẹpẹtẹ náà. Àwọn àáfàá kan náà ti react lórí ọ̀rọ̀ rándanrandan tẹ́ ẹ sọ yìí. Àwọn àáfàá alálùbáríkà náà ti Jackmore gan of all people, ẹ wo sense tó sọ nínú ọ̀rọ̀ yẹn pé Ọlọ́run ó wu Ọlọ́run, Ọlọ́run rán wòlíì sí yín ni pé kẹ́ ẹ lè máa àìdáa tẹ́ ẹ̀ ń ṣe, àìdáa tẹ́ ẹ̀ ń ṣe. Àbí mo ń bi yín léèrè, ṣé owó àlùbáríkà ó ń bẹ nínú àlùkùránì bẹ́ẹ̀ pé kẹ́ ẹ wá sọmọ lórúkọ, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ máa gbowó àlùbáríkà, ẹ gbowó kọmọ ọmọ gọ̀? Ẹ dákun, ẹ̀yin àfáà, ṣé ẹ̀yin lẹ máa ń fún ọmọ ní ọgbọ́n? Kì í sọ Ọlọ́run mọ́. Nígbà tí kan tiẹ̀ ti ní wọ́n láàfáà ọ̀sìn mọ́ni tí ọba ti sáfà kọ̀ sọ Ọlọ́run nìyẹn, kí a very reasonable àfáà kọ́ la ẹnu ẹ̀kọ́ sọ̀rọ̀ yẹn. Àwa nírẹ̀yìn àfáà ńlá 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 tẹ máa dìde, tẹ máa wá condemn nǹkan tó sọ yẹn. Àfi bẹ́ẹ̀ nìkan tó bá ti ní ìyapa ẹnu pẹ̀lú yín, tó bá ti lè sọ̀rọ̀, ẹ máa wá ta bí agbọ́n, ẹ máa ta bí agbọ́n. Èmi ò ní gbà, mo sì mọ̀ pé ẹ̀yin náà ò ní dákẹ́. So èmi ò ní gbà láàbọ̀, ẹ̀yin sì ní ẹ̀ ní pánkún. So ẹ jẹ́ àjọ máa bára wa fà á nínú àwa méjèèjì. Ẹni tó bá ń ṣe ń tọ́jẹ mọ́tọ́ lọ́hùn, ntọ́lọ́hún ń dunnú sí, Ọlọ́run ó máa yọ́nú sí nínú àwa méjèèjì, nínú èmi àtẹ̀yin. Ọlọ́run ó máa yọ́nú sí ẹni tó bá yẹ kọ́lọ́run ó yọ́nú sí nínú tá àjọ ń sọ jáde, nínú àwọn kò mú òkun tá àjọ ń yọ jáde. Ẹni tó fẹ́ kí wọ́n destroy, ẹni tó fẹ́ destroy Islam àti ẹni tí ó fẹ́ kí ayé gbà pé ẹ̀sìn Islam ẹ̀sìn gidi ni, ṣùgbọ́n àwọn kọlọ̀rọ̀sí pọ̀ nínú ẹ̀. Kì í dẹ̀ ṣẹ̀sìn Islam nìkan, bẹ́ẹ̀ nínú ẹ̀sìn Christian, bẹ́ẹ̀ nínú àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. Ẹ̀yin ẹ méjì ojú báyìí lọ, kọ́mọ́ lọ gàgùn jù. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, ojú ò ní tì yín. Bọ̀bọ́ kan sọ wípé kí bọ̀bọ́ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó fi àfáàwé Ọlọ́run yẹn ni, ó ní tó bá wù Alhaji Wasiu Ayinde, ká má lọ, kó tó di òní lónìí síjọ́ 7, ó ní láti jọ́ síjọ́ 7, ká má lọ bẹ̀bẹ̀ bẹ̀yìn fún sẹ́yìn lọ́lọ́run tí wọ́n fẹ́ lọ bẹ̀ ni.
Ẹ̀bẹ̀ wo ló mọ̀ tí brọ́dà mi yẹn ti bẹ Ọlọ́run lẹ́nu ọjọ́ yẹn sí ni, tó fi wá jẹ́ pé nípa kó bẹ ẹ̀yin àáfà ní ó fi lálùjá náà, tàbí ní nǹkan rẹ̀ tó dá òfin níbàjẹ́? Ẹ má ṣe ra yín, ẹ má tanra yín. Àfẹ́ tí ó bá tó máa lọ tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ ẹ̀ lókù. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kẹ́ tó wà lókè ọ̀ wálẹ̀ níwọ̀nba àgbà táwa àwọn òfẹ́ àwọn òsùnbẹ́ lọ́hùn kí ẹ̀yin àfa àtẹ wà lókè àbẹ́ lọ́hùn kẹ́ ẹ wálẹ̀. Gbogbo owó tó bá fẹ́ kẹ́ tó gòkè ọ̀ wálẹ̀ pẹ̀lú ògbọ́ tọmọtọmọ ló wálẹ̀. Gbogbo owó tó bá ti jẹ́ pé tínú rẹ máa ń dùn sí ni pé kí n tó da ọ bàjẹ́, tiẹ̀ náà máa bàjẹ́ gbẹ̀yìn ni. Èpè kọ́ mi ò gbẹ́nìkan kan sígbè bẹ́ẹ̀ sì fẹ́ orí náà ní òrè. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ títí àsìkò tí bá tún mú nǹkan mẹ́wàá sí ojú ìwòran yín. Mo kí yín pé ojú ọ̀fẹ́ rà kù.